Òun ràn léyìí tó múni náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àwọn atọ́kùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Ọláìfẹ́ Olúwa Lawal, ọmọ bàbá Àgbàdàn, àti igbákejì rẹ̀ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa wò mí ní gbogbo ibi tọ́wọ́jà erin ètò yìí bá dé. Tí mo wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Lágbo Òṣèré. Ẹ ti mọ̀ wípé tó bá ti di ọjọ́ báyìí la máa ń láǹfààní láti mú ètò náà wá sí etí ìgbọ̀nyín. Adúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń dúró tì wá ní gbogbo ìgbà wípé ètò yìí á ṣe bẹ́ẹ̀, á jẹ́ èyí tí àwọn èèyàn á máa tọ́ka sí gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì lágbo àwọn òṣèré káàkiri àwọn orílẹ̀-èdè àgbáyé níbi tá a bá láǹfààní láti dé dúró. Ẹ kú ojú lọ́nà o. Ó ní àwọn kan tá a ti ń pò pọ̀ lórí ètò yìí, ṣùgbọ́n máa yẹ kí n tí ì bẹ̀ fún yín torí ó ṣe bẹ́ẹ̀, wọ́n ní ohun tá a bá gbé pamọ́ báyìí òun ló ṣe bẹ́ẹ̀ ló níyì. Ẹ kú lé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Lágbo Òṣèré ní ètò tó gorí afẹ́fẹ́ lásìkò yìí. Ẹ kí n tó ti ọ̀pá bọ ìlò, ẹ ti mọ ìṣe wa lórí ètò yìí wípé ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú àwọn òṣèré tíátà àbí olórin tó gbajúgbajà dáadáa la máa ń láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín, láti mú wá sí ojú amóhùnmáwòrán yín. Àwa mú wọn wá lásán o, a mú wọn wá fún yín láti kẹ́ẹ̀kọ́ kan nípa ìgbésí ayé wọn àbí nípa ìtàn ìgbésí ayé wọn àti àwọn ọ̀rọ̀ mìíràn tó dàbí ẹ̀kọ́ nínú ìrìn àjò ayé tí wọ́n yàn láàyò gẹ́gẹ́ bí olórin àbí òṣèré orí ìtàgé. Ẹ wò ó lẹ́nìí, ẹ ti mọ̀ wípé àwa náà a máa ń dira wa dáadáa fún yín nítorí pé ètò yìí ó jẹ́ ètò kan tó jẹ́ wípé àwọn èèyàn nífẹ̀ẹ́ sí tí wọ́n dẹ̀ fẹ́ máa wò lóòrèkóòrè. Lẹ́nìí a ṣe bẹ́ẹ̀, ibi tá a fẹ́ yà ó pọ̀ díẹ̀, ṣùgbọ́n ibi tá a ń lọ kò jìnnà. A mẹ́nuba àwọn ọ̀rọ̀ kan. Ẹ mọ̀ pé lára àwọn àlàkalẹ̀ orí ètò yìí ni láti mẹ́nuba àwọn ọ̀rọ̀ kan tó fẹ́ máa dàbí awuyewuye lágbo àwọn òṣèré, lágbo àwa òṣèré. Torí ọ̀rọ̀ yìí bá ti ń sọ, inú wa ń dùn, orí wa ń wú wípé lótìtọ́ àti lódodo àwọn kan ṣe àtúnṣe, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ àwọn kan ṣe ìdàkejì. Torí ìdí náà la ṣe ń sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ bá wa pín ètò yìí dé gbogbo ibi tó yẹ kó dé. Àwa náà kọ́, Ọlọ́run bòkè ló ń fún wa ṣe, kì í ṣe pé àmọ́ sọ Ọlọ́run nígi lẹ́yìn ọgbà wa. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun lẹ́nìí. Ṣáájú ohun gbogbo, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́, mo dáhùn lóhùn. Mo ní ìtẹ́nu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe. A ó pàtẹ ètò bí ẹni pàtẹ ẹlẹ̀kẹ̀, a wọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ní. Lẹ́nìí lágbo òṣèré, mi ìfẹ́ dá yín lágara ọ̀rọ̀ torí pé àwọn nǹkan kan wà tó yẹ ká mójútó lágbo àwọ̀ òṣèré. Ó ṣe bẹ́ẹ̀, ó ṣe pàtàkì. Yorùbá bọ̀ wọ́n ní ohun tí a bá lè mójú kúrò lára ẹ̀ máa mójútó ni. Torí ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ tí màá máa gbéyẹ̀wò lónìí lórí ètò yìí ó jẹ́ ohun pàtàkì tẹ́yìn ará ilé náà gbọ́dọ̀ bá mi fi ọgbọ́n àti ìmọ̀ bá mi fi òye gbé. Mo kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀ tẹ́ jókòó láti tún wò mí lénìí, torí pé àgbà kì í tán lókè erùpẹ̀, àgbà yín kò ní dàgbà yẹ̀yẹ́. Kí n tó tẹnubọ̀ ọ̀rọ̀, Abala kan lórí ètò yìí, a máa fún yín láwọn eré àtijọ́. A fẹ́ wo bí ẹ ṣe pẹ́ láyé sí. A fẹ́ wo bí ẹ ṣe wo sinimá sí. A fẹ́ wo bí tẹ́ bá dé nípa wíwo eré orí ìtàgé àbí sinimá àgbéléwò. Mélòó lẹ ti wò? Àwọn wo lẹ dámọ̀ láàrin àwa òṣèré? Ta lè tọ́ka sí pé bẹ́ẹ̀ bá rí ìgbà ọ̀dọ́ wọn, lágbájá rèé, tẹ́ bá wá rí ní ìsìn ẹ̀ tún lè dámọ̀ pé òun náà rèé. Kí ni mò ń sọ? A máa ṣe àwọn àfihàn sinimá, àwọn sinimá tó ti pẹ́ fún yín. Kí lẹ máa wá ṣe fún wa? Tẹ́ bá ti wo sinimá yìí tán, ẹ máa dárúkọ àwọn òṣèré márùn-ún tó wà ńbẹ̀. Ẹ máa dárúkọ kí orúkọ sinimá yìí gangan nígbà tó jáde tó di ìlú mọ̀ọ́ká ńgbà náà, kí lorúkọ ẹ̀ gangan. Tẹ́ bá wá láǹfààní láti tún wá wò ó, àwọn òṣèré márùn-ún tẹ́ lè dárúkọ wa fún wọn, orúkọ wọn fún wa lẹ́kùnrẹ́rẹ́, ẹ wà máa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ajá balẹ̀ ni lórí ètò Lágbo Òṣèré. Ẹ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pé jù, ẹ ti ń wò pé kí ni mò ń sọ gan pa ẹ̀. Sinimá wo ni mo fẹ́ mú wá sí ojú àmóhùnmáwòrán yín láti wò ó pé áá sinimá yìí mo mọ̀ ọ́, ẹ jẹ́ ká bóyá ẹ mọ̀. Ẹ wo eléyìí tí ń bá wá dé, eléyìí mo fẹ́ fi kí yín káàbọ̀ dáadáa sórí ètò Lágbo Òṣèré. Ẹ wo sinimá yìí, tẹ́ ẹ bá ti wá wò ó, òṣèré márùn-ún wo lẹ lè dárúkọ nínú sinimá yìí? Àwọn wo ni wọ́n jọ péjú pésẹ̀ ṣe, àti pé kí lorúkọ sinimá yìí? Ó yẹ wò ó, tá bá dé ká wá ṣe bí ká ṣe bẹ́ẹ̀ ká ti ọ̀pá bọ́ọ̀lù lórí ètò Lágbo Òṣèré. Ẹ kú kalẹ̀.
Ti gbàgbé ni pé ìdúró gbà kòkò báyìí ní ìdúró gba dẹ.
Wèrè ni, wèrè ni ọ́.
What is ìkòkò and what is idẹ? Ṣé kébì ọwọ́ gbé idẹ lé ọ lọ kó o gbé kòkò lé lọ́wọ́, kí n gbé ìkòkò kí kòkò ọfọ́ lulẹ̀, kí wọ́n wá mú dẹ kó máa fi sí é lójú mi? O ti rí dìdìrì bí tọ̀dọ̀ rẹ ojú mi rí ọmọ tó wọlé lọ́wọ́.
Wo ojú wèrè yìí méjèèjì tó ń taná bí ojú ológbò yìí. Wòyí tó bá wù ẹ́ kó fi ìbọn yọ, má jẹ́ kó kàn ní ọpọlọ o, mo sì lọ́rọ̀ ọba sọ.
Ẹlẹ́ lóhùn.
Excuse me, sir, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣe yẹn. Owó wà nílé, owó wà, ó pọ̀ gan owó.
Owó wo ló tún sọ yẹn?
Owó tíjà máa ń tó wá rọ̀lẹ́ ńkọ́.
Ẹ sà, èmi kọ́ mo ní owó olówó ní. Ẹ sà, ó pọ̀ sà, ó pọ̀ sà, àtọwọ́ àjọ tó kó fún mi tó wà nílé sà.
Ẹ kú ìgbádùn wa.
Kéré o. Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú. Pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀ àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀wà rí wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Bàbá Sùwé, Serikin Comedy, Alábí Yẹ́lò, ẹ wo Saheed Balógun gbà náà, ẹ̀jẹ̀ àfín.
Ẹ òun náà lẹ ti rí yẹn, tọ́tẹ̀ ti fún yín, wọ́n ti fún yín lọ́rìjó, ṣùgbọ́n yàtọ̀ sí èyí tẹ́ ti gbọ́ yẹn o, ẹ rántí àwọn òṣèré márùn-ún tẹ́ lè dárúkọ wọn fún wa lẹ́kùnrẹ́rẹ́ nínú eré tẹ́ ṣẹ̀wò yẹn. Eré yẹn ti pẹ́ nítòótọ́, ọjọ́ ti lọ lórí eré yẹn, ṣùgbọ́n mélòó Làwọn òṣèré tẹ́ lè dárúkọ nínú sinimá tí ẹ wò yìí, àti pé kí lórúkọ sinimá yìí gangan? Ẹ wò dáadáa, ẹ tún lọ tún wò kẹ́ ẹ tí wàá sọ orúkọ sinimá yìí fún mi.
Daddy skirt.
Ẹ káalẹ́ sà.
Káalẹ́ òjì.
Mo kí yín, ẹ káalẹ́ sà.
Èèyàn kí ni kí làárọ̀jọ́ fún níbi tàgbẹ̀rún èèyàn tí ń ṣàpọ́nlé wa.
Àwọn àti bí yóò bá sọ̀rọ̀, wọn fi òwe sí wọn lábẹ́ àmọ́ ìgbẹ́pọ̀ ọmọ rẹ̀ kó mọ̀ tá ti wèrè.
Abiyamọ kan yóò ní tó lóògùn oorun, gbogbo bọ́mọ rẹ̀ ti sunkún tó kọ̀ tá tí nǹkan kan ó sùn lọ ni.
Àwọn
Bẹ́ẹ̀ mọ̀ sọ fún wọn.
Lẹ́ni méjì, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Awù wọ́n ní àyè lọ́mọ burúkú fẹ́ kò bàjẹ́, ṣé wọ́n sì tẹ̀lé ọ̀ tẹ̀lé dọ́run náà.
Wèrè ní ayé ti dáwọ́ jọ sípò Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ lọ́lọ́mọ burúkú ò ní lè fẹ́kùn pàjẹ́.
Kí ni?
Ẹni tó lé ọmọ rẹ̀ nínú ilé tọ́mọ sì kó sẹ́nu ọkọ̀ ń tà tí mọ́tò padà nù, ṣé kò jẹkùn lọ?
Báyọ̀wá Films and Records
Ó eléyìí ẹ torí rèsí ò bá fi gbá mọ́ àwọn èyí tó ti filẹ̀ kan kò ní parun. Àwọn sinimá rèé, ẹ̀yin náà wò ó, ẹ̀rí ti pa yín níbi tẹ́ ẹ wà. Ẹ má yẹ kẹ́ ẹ má ti rẹ́rìn jù torí pé sinimá yìí ó jẹ́ ọ̀kan gbòógì tó ṣe bẹ́ẹ̀ tó gbajúgbajà nígbà tó ṣẹ̀ jáde lọ́dún lọ́hùn-ún. Kí ni orúkọ sinimá yìí? Kí lorúkọ ẹ̀ gangan? Àwọn tẹ̀ ń wò yẹn gangan, kí lorúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́? Eléyìí ni kẹ́ máa fi ṣe àtẹ̀jíṣẹ́, ẹ fi ránṣẹ́ sí comment section wa. Ẹ wò ó, mi ti lè sọ, ẹ má yẹ kí n ti bẹ̀ jù bẹ́ẹ̀ lọ fún yín, ṣùgbọ́n ẹni tó bá gbà dáadáa, ẹ jẹ́ ká jọ máa bára wa bọ̀ lórí ètò Lágbo Òṣèré. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀ yẹn. Ẹ wò ó, lẹ́nìí àwọn ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe gbòógì. Àwọn òṣèré, àwọn mìíràn máa ń sọ wípé àwọn ò mọbi tá a ti wá. Àwọn mìíràn á sì máa sọ wípé ó kàn tán mọ́ bíbá yìí ni, kò lè jọmọ bí. Ẹlòmíì kan lè sọ wípé Ọdúnládé Adékọ́lá tẹ rí yẹn o, wọ́n kàn bí sẹ́gbàá ni, kì í ṣọmọ Ẹ̀gbá. Ẹlòmíì wọ́n kàn bí sí ìlú Èkó ni, kì í ṣọmọ Èkó. Ṣùgbọ́n mo fẹ́ fi àǹfààní yìí sọ fún yín wípé gbajúgbajà òṣèré kan ó yànnàná níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe tí a láǹfààní láti ṣe pẹ̀lú ẹ̀ àti àwọn èèyàn tá a jọ wà lágbo eré tá a jẹ́ òṣèré. Wọ́n láǹfààní, àwọn akẹgbẹ́ mi láǹfààní láti bá gbajúgbajà òṣèré yìí ní gbólóhùn pọ̀. Níbẹ̀ ló ti wáyé ọ̀nà pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé bíbá mo ti wá? Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé mi ò tán, mo tán mọ́ bí? Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà àwọn èèyàn á máa wò pé ibi tẹ́ni yìí ti wá rèé, ibi tẹ́ni yìí ti wá rèé. Àwọn nǹkan wọ̀nyí ló máa ń jẹ́ kí a tan ìmọ́lẹ̀ sí ìgbé ayé àwọn òṣèré dáadáa. Èmi ẹ lè máa wò mí gẹ́gẹ́ bí òṣèré, kẹ́ máa sọ pé torí mo wà ní ìlú kan àbí ìpínlẹ̀ kan, torí ẹ̀ ibẹ̀ ló bí mi sí. Ó lè má rí bẹ́ẹ̀ ńgbà míì. Ó lè jẹ́ pé wọ́n bóyá wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí ìlú yẹn, ó wá dàgbà síbẹ̀, ẹ wá sọ pé ibi tó ti ṣẹ̀ wá nìyẹn. Ẹ wo ti gbajúgbajà òṣèré yìí, ó mẹ́nubà torí ìgbà míì mo nǹkan tó jẹ́ kí n mú fọ́nrán yìí wá fún yín ni pé mo ti ṣalábàápàdé àwọn èèyàn kan lóríṣiríṣi. Wọ́n ní àà Ibrahim, kí n mẹ́nubà Ibrahim Chatta, Ibrahim Chatta, Ibrahim Chatta, ọmọ ìlú yìí ni, ọmọ Kwara ni, ọmọ kinní kan ni, ọmọ ìpínlẹ̀ kan ni. Àà bó tilẹ̀ ó tún wá dé stage kan, ó dé ìpele kan tí àwọn èèyàn kan sọ wípé Ibrahim Chatta ọmọ ìpínlẹ̀ Èkó ni o, ìpínlẹ̀ Èkó ló bí dàgbà. Gbogbo eléyìí ló wá fẹ́ máa di àríyànjiyàn tí èmi náà tí mo dẹ̀ wà lágbo òṣèré, mo wá ní mo lè wà lágbo àwọn òṣèré kí àwọn èèyàn wá máa sọ ohun tí ò tọ̀nà, tí ò yẹ sí àwọn akẹgbẹ́ òṣèré ẹgbẹ́ mi. Ní a bá gbéra o, mi mọ̀ pé àwọn akẹgbẹ́ mi náà gbọ́ sí ọ̀rọ̀ yìí, ló bá gbéra lọ́lọ́ bá Ibrahim Chatta, wọ́n bá ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ kan. Níbẹ̀ ló ti yànnàná ibi tó ti ṣẹ̀ wá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ibrahim Chatta, ó yẹ wo eléyìí o, kẹ́ lè mọ̀ wípé ibi tí Ibrahim Chatta ó ti ṣẹ̀ wá, a lè sọ pé ilẹ̀ Yorùbá náà ni, a tún lè sọ pé kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ wo eléyìí ká fi yànnàná sí gbogbo ìgbé ayé, ohun tó ní ṣe pẹ̀lú ìgbé ayé Ibrahim Chatta, ibo gan ló ti ṣẹ̀ wá. Ẹ wo eléyìí náà.
Question me.
Yes.
You are believed to be a Tapa man.
Yes, I am.
I don't want.
But I'm Yoruba on one side.
Ẹ mo fẹ́ béèrè pé ṣé Yorùbá Tapa wà?
Kò sí Yorùbá Tapa. Tapa is Tapa. Tapa, we have our language. If I'm speaking, you cannot understand me.
Okay.
We have language deep.
Deep, okay.
Kí ọwọ́ náà dà. You know what I just said? How are you, boy? Àbí how are you, Baba? Nda is èdè àdúgbò bíi pé man ni. Man ni. Nda is Baba. But in this term now, when I used it now, I mean my guy.
Okay.
My man. Kí owó náà, how are you? Nda. How are you, my man? It's deep. It's not even close to Yoruba at all. We have our language. But we have àjọṣe with the Yoruba people since the time of Ọ̀rànmíyàn. So ilẹ̀ Tápà pọ̀ lọ́dọ̀ yín. Ilẹ̀ Tápà ní Arépo tó wà ní Bẹ́gà yẹn. Ẹni tó tẹ̀bẹ̀dó Tápà ni. Ilẹ̀ Tápà ní Oṣòdì, Lagos Island. Èèyàn kan wà tó ń pè ní Oṣòdì Tápà. Ilẹ̀ Tápà ní Ẹ̀pẹ́ Tẹ̀dó. Ṣàngó. Ìyá tó bí Ṣàngó Tápà ni. So Tápà ti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn Yorùbá ti pẹ́ gan. Bọ̀ kò mí pa lédè wa. Tó bá dé Ẹ̀gbá àbí anybody, anywhere tó bá ti ń ṣègúnnu, anywhere tó bá ti rí ìgúnnu, Tápà ní origin wọn. Origin àwọn tó máa ń ṣe ìgúnnu, wọ́n ń ṣe lẹ́gbàá. So gbogbo ọ̀rọ̀ tí àwọn ìgúnnu Ẹ̀gbá, Yorùbá ni ọmọ wọn ń jẹ́ Adésọjí, Adékúnlé, Kọ́lápọ̀ náà ń jẹ́. Ṣùgbọ́n Tápà ni wọ́n ti wá di Yorùbá. Àwọn Ìbàdàn kò yọ wọ́n lẹ̀. Ìmáàmù àkọ́kọ́ Ìbàdàn, Bàázùnù, àwọn Bàázùnù wà Ìbàdàn. Tápà làwọn Bàázùnù. Tápà wà láwọn the most travelled èdè ní Nàìjíríà. Tápà wà nílẹ̀ Haúsá ní Kaduna, Tápà, Katsina, Tápà. Bọ̀ wọ́n ti di ìlú. Irú èmi ń sìn báyìí, àwọn ọba kan mi, irú oríkìtà wọn kì í ńlẹ́mọ̀ Tápà ọmọ gùnù olúwẹ̀rí ọmọ bàbá ajá ṣeré àwo ọmọ lílọ́bí sí ọmọ Tápà ọmọ ògì ẹ̀gọ́ tó máa ń sọ bẹ́ẹ̀ fún mi rí màá wú bẹ́ẹ̀ ní Tápà ń jẹ lókè ọ̀yà bẹ́ẹ̀ làgbà ní tí wọ́n ń lù lọ́tẹ̀ tí olú bí n pé torí mo gbọ́ èdè Yorùbá yẹn. Àwọn bàkan mi wà, wọn gbọ́ nonsense lẹ́ ń sọ.
You are just laughing.
So because tá a bá ti wá ń sọ oríkì yẹn, màá wọ́n nínú oríkì ìlú láti máa mọ ìtàn lọ́wọ́ sọ pé alùmí ọwọ́ kan oṣù là á fi ti ọmọ ọba tí fi kọjá lórí omi ìlú láfi ta ẹlẹ́ẹ̀gùn títàpá bá ní o fẹ́ dùn yàjò kó jẹ́jẹ́ tí ọmọ èṣù bó bá ní o fẹ́ ló yá máa lọ fẹ́ dùn lédè wa, sit down, ṣé lo ọ̀fẹ́ lo go. Títàpá bá ní o fẹ́ dùn yàjò kó jẹ́jẹ́ tí ọmọ èṣù bó bá ní o fẹ́ ló yá máa lọ ní. Because èmi gbédè Yorùbá, ó ń dùn mọ́ mi. Àwọn brothers mi tí ò lè dùn mọ́ wa because they don't. My mother is a Yoruba woman, our father Nupe, their mother Nupe. Àwọn ọba kan mi tí wọ́n gbọ́, we don't even call us Tapa. It is from the perspective of you Yoruba people. Ẹ̀yin lẹ́ ń pè wá ní Tapa, Nupe là ń jẹ́.
Mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé o pé wọ́n máa ń kí orí bẹ́ẹ̀ ṣe kí oríkì Tápà nìsín, bẹ́ẹ̀ kí oríkì Núpé, òun náà lẹ kì í àbí Yorùbá lẹ fi kì í?
Ẹ̀ka náà sọ fún ẹ náà ni the point of view of Yorùbá to us ni mo ń sọ.
Okay. But you have your own eulogy in your language.
Eulogy wa Eulogy wa, yeah. Chichiri mi na chichiri kiri kan ẹ̀ lè understand. Kò tẹ́ ń ṣe báyìí because sorry, I know bit of Swahili, I know Yoruba language, I know about the Fulani and Hausa culture. I cannot speak Igbo, but I know about them. I know about their clan. I know about Benin Empire.
Òun rèé, òun rèé, òun rèé. Ṣe wá rí i pé òtítọ́ ti farahàn báyìí? Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ayé Ibrahim Chatta tí ó jẹ́ pé ó ṣókùnkùn sí àwọn ọ̀pọ̀ ènìyàn lókè erùpẹ̀. Iṣẹ́ ni o. Ẹ jẹ́ ká kí àwọn akẹgbẹ́ wa lágbo òṣèré fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe yìí, tí àjọ péjúpésẹ̀ jọ ṣe àjọṣepọ̀ yìí. Torí ìdí èyí, ó ṣe pàtàkì láti máa mọ irúfẹ́ òṣèré tó ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Mo mọ̀ pé ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń wo fọ́nrán yìí fún ìgbà àkọ́kọ́, wọ́n á máa lanu ní ìyàlẹ́nu pé, "Ah, àṣé ọmọ ilẹ̀ bíbí ibi báyìí ni Ibrahim Chatta," táwọn ò dẹ̀ mọ̀ láti ọjọ́ yìí. Lára àwọn àǹfààní tẹ́ ẹ máa rí lórí ètò yìí náà rèé. A wá láti ṣe àgbékalẹ̀ ètò yìí láti máa yànnàná àwọn nǹkan kan tó ṣókùnkùn nípa àwọn gbajúgbajà òṣèré tẹ̀yìn rí yẹn. Ti Ibrahim Chatta òun lè rí lónìí o. Ẹ kú ojú lọ́nà ẹni tó ń bọ̀, torí pé nǹkan kì í sẹ́sẹ̀ ràgó. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn òṣèré tíátà yìí, bó sì jẹ́ àwọn olórin tẹ́ ẹ mọ̀ dáadáa ni, ìgbé ayé wọn kì í ṣe pé ó wọ́ sí apá kan o, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà àwọn èèyàn ò kí mọ ibi tí wọ́n ti ṣẹ̀ wá. Èyí tí wọ́n bá fi léde fún yín sórí ẹ̀rọ ayélujára lẹ́lòmíì á gbé sórí àwọn tó pé à mo rí lórí kinní kan, ibẹ̀ ló sọ pé ó ti wá. Ṣé wọ́n máa parọ́ níbẹ̀ ni? Ṣẹ́yìn gbọ́ látẹnu ẹni tó sọ?
Tí ẹ gbọ́ láti ẹnu òṣèré gbajúgbajà òṣèré yìí fúnra lára ẹ̀ lòun ni ó fún wa ní àǹfààní láti gbé irúfẹ́ ìgbésẹ̀ tá a gbé yìí tẹ̀ fi rí irú eléyìí wò. Ẹ̀yin náà tẹ́ jẹ́ ọmọ Tápà, ẹ̀yin náà tẹ́ jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, ẹ wá jẹ́rìí sí Ibrahim Chatta àti yanjú ọ̀rọ̀ ẹ̀. Ẹ ti mọ ibi tó ti wá. Ẹ má bá wọn péjú pésẹ̀ sọ pé ẹ má bá wọn jiyàn mọ́. Tẹ bá ti rí ẹnìkan tẹ sọ fún sọ fún sọ fún tí ò gbọ́, tí ò gbọ́, tí ò gbọ́, ẹ gbé irú àgbékalẹ̀ ètò yìí, ẹ gbé fún, àbí kẹ bá wa ṣí ẹ̀ dọ́dọ̀ ẹ̀, ẹni ó yá lọ wò ó, wọ́n ṣe ètò kan ní ìkànnì BGI TV tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ibrahim Chatta, ó yá wo bẹ̀. Bó tẹ̀ jẹ́ bẹ́ẹ̀ nìkan ló wò lásán, ẹ ti ṣe kí ni, ẹ ti fi jàre ẹ̀. Torí ìdí náà la ṣe ń sọ fún yín pé ètò yìí kì í ṣe ètò tá a kàn mú wá fún ìdárayá lásán, a kàn mú wá fún amúlùúdùn lásán. Àwọn ètò tó sodo, àwọn ẹ̀kọ́ tó sodo sábẹ́ la fẹ́ jẹ́ kẹ́ ẹ máa dì mú. Ẹ wo, ẹ ti rí ìgbé ayé Ibrahim Chatta báyìí, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ yẹn. Lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré, ẹ ti mọ̀ wípé a máa ń gbé ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì tó dàbí kókó, a máa ń gbé yẹ̀wò láàrin àwo òṣèré. Tọ̀sẹ̀ tó kọjá, ẹ ríbi tá a ṣe kí ni tá a fi gún sí. Tèní yìí náà á tún níbì kan tó máa gún sí o. Ibi tó bá wá gún sí ló ṣe ṣe kẹ́ ẹ tí mọ̀, ṣùgbọ́n màá ń gbìyànjú nínú agbára mi pẹ̀lú ipá àti agbára tọ́lọ́run ọba òkè tó jogún fún mi láti túṣu désàlẹ̀ kòkò ibì kan tó lápẹ̀rẹ̀ dáadáa. Nígbà kan a ti mú ètò kan wá lórí ètò yìí, a mú fọ́nrán kan wá fún yín wípé gbajúgbajà òṣèrébìnrin kan ó bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn àgbà ọ̀jẹ̀ òṣèré tí wọ́n ń gbé orí ẹ̀rọ ayélujára lọ ṣe kíni, lọ máa tọrọ fún ìrànlọ́wọ́. Wọ́n bu ẹnu àtẹ́ lù wọ́n, a rò pé ó tán síbẹ̀, wọ́n gbọ́, wọ́n gbọ́, ṣùgbọ́n bá a ti ń gbà kan nìkan tún rúwé. Ó ní ti bàbá kan tó ṣe kíni, tó gbajúgbajà dáadáa, àwọn èèyàn mọ bàbá yìí pé òun ò kí ń ṣe ibòmíì, kò ń ṣe síìnì ibòmíì, kò kí ń play role míì nínú sinimá, nínú fíìmù ju role olówó lọ. Àwọn èèyàn mọ̀ pé tó bá ti di pé lágbájá lówó àbí ọba, bàbá yìí ló máa ń bá nídìí ẹ̀. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ kàyéfì nípa ayé bàbá yìí ni wípé ní ayé ẹ̀ gangan lókè erùpẹ̀, yàtọ̀ sí ti fíìmù o, yàtọ̀ sí ti sinimá o, kò rí bí àwọn èèyàn ṣe rí. Ọlọ́run má ṣe wá ní gbajúmọ̀ tí ò ní nǹkan lápò. Ọlọ́run má ṣe wá ní gbajúmọ̀ tó yẹ pé gbajúmọ̀ la rí, àárín nǹkan míì. Eléyìí ló fà á tí bàbá yìí ṣe kí ni ló fi tẹsẹ̀ sẹ́yìn díẹ̀, ó tẹsẹ̀ dúró ní agbo àti máa ṣe sinimá, wípé àwọn èèyàn mọ̀ mí nínú sinimá wípé mo jẹ́ olówó, gbogbo ohun tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ olówó, bàbá olówó, ọba, àwọn ipò ńláńláńláńlá nínú sinimá lè máa ń gbé mi sí. Kí ni ká ti wá gbọ́ wípé ìgbé ayé mi behind the camera, behind the scene, kò ṣeé ṣe bẹ́ẹ̀ tọ́ka sí wípé lágbájá ire bó ṣe ń ṣẹnu sinimá ó rò ó. Eléyìí ló mú kí bàbá yìí, Ṣẹ́gun lórúkọ wọn, Olúṣẹ́gun ní orúkọ wọn. Tí bá láǹfààní láti mú orúkọ bàbá àti bàbá wọn wá, màá láǹfààní láti mú, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ wọ́n sí Kọ́ran. Àwọn olómìn tẹ̀ máa pè wọ́n ní Chief Kọ́ran, olóyè Kọ́ran, Chief Kọ́ran ni wọ́n ń pè wọ́n. Bàbá yìí wá bọ́ sórí ẹ̀rọ ayélujára nígbà kan rí, ó ń béèrè fún ìrànlọ́wọ́. Àwọn èèyàn dìde, wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn. Bóyá ìrànlọ́wọ́ tí wọ́n kọ́kọ́ ṣe fún bàbá yìí nígbà náà kò tó dáadáa. Àwọn ìròyìn kan tó wá fi lélẹ̀ wípé gẹ́gẹ́ bí àwọn èèyàn tèmi náà kàn sí lágbo òṣèré wa àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá yìí, Ọlọ́run pè bàbá yìí. Ẹ jẹ́ kí n débì báyìí kí n yànnà náà kankan fún yín wípé gbogbo èèyàn tí ẹ wò wípé Ọlọ́run pè wọ́n lótìtọ́ àti lódodo, Ọlọ́run ní pèèyàn kó má da ohun tó máa jẹ fún. Ọ̀nà Ọlọ́run tó dé ẹnu náà ló máa dá oúnjẹ tẹnu náà máa jẹ. Ṣùgbọ́n ká máa sọ wípé torí ó ti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ẹ á gbọ́dọ̀ ràn lọ́wọ́.
Toró ti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ pè síṣẹ́. Toró ti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, olójú sí ìtalẹ̀ fún bàbá yìí. Bàbá yìí jáde, ó béèrè fún ìrànlọ́wọ́. Àwọn èèyàn kan wá ń bẹ̀rẹ̀ sí bu ẹnu àtẹ́lù bàbá yìí pé kí ló dé. Bàbá yìí tún wá jáde, mi ò wá mọ̀ bí táwọn tuntun rí o, máa ń pẹ́ wọ́n ní bàbá yìí tún jáde lórí ẹ̀rọ ayélujára again wípé ó tún tọrọ ìrànlọ́wọ́ sí i. Nígbà kan ni Gabriel Àgbàlá ó láǹfààní láti lọ sí ilé bàbá yìí. Wọ́n ṣe àfihàn ibi tí ilé bàbá yìí, ipò tó wà lásìkò yẹn. Ah, tẹ́yìn gan bá rí ipò tí ilé bàbá yìí wà, ẹ lè sọ wípé gbajúgbajà òṣèré ni, ẹ ní sọ wípé àgbà òṣèré ni. Tí a bá ní ká máa kà á nípasẹ̀ àwọn sinimá tí wọ́n ti ṣe, ẹ máa sọ pé bàbá yìí, ah, tí ò bá níbi ilé mẹ́fà, á ti ní tó bí mẹ́rin, látàrí iṣẹ́ tó yàn láyọ̀ àti àwọn eré tó ti gbé ṣe lókè erùpẹ̀. Ṣùgbọ́n ohun ìyàlẹ́nu tó jẹ́ nípa ayé bàbá yìí ni wípé ah, ibi tí bàbá yìí ń gbé kò ṣe wò, kò ṣe sọ mọ́ bàbá yìí pé bàbá òṣèré, àgbà òṣèré, ibi tẹ́ ń gbé leléyìí, ah, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Eléyìí ló jẹ́ kí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn á bẹ̀rẹ̀ sí ní jẹyọ wípé bàbá yìí ń tọrọ owó. Wọn Yorùbá sọ wípé ẹni tá a bá ń pè tí ò bá ti gbọ́, ẹni tó ń pè èèyàn náà kò ní dákẹ́ ni. Wọ́n dẹ̀ sọ pé alágbẹ̀dẹ tó ń luri lójú kan ṣèbó lóhun tó fẹ́ fàyọ́ ń bẹ̀. Ìbóyá owó tí bàbá rí kò tó lásìkò yẹn láti gbọ́ gbogbo nǹkan tó yẹ kó gbọ́, bàbá á tún ṣe kí ni, ó tún dìde ìrànlọ́wọ́. Ẹ wò, tẹ́ ẹ bá ní ran èèyàn lọ́wọ́, ẹ má ràn lọ́wọ́. Òrìṣà bí ò lè gbè mí, fi mí lẹ̀ bí mo ṣe wà. Òun ni o. Bàbá yìí, nínú ọ̀rọ̀ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá yìí, ó sọ̀rọ̀ wípé owó tí òun tù jọ nígbà kan, òun fẹ́ fi ṣe sinimá ni, òun fẹ́ fi ṣe fíìmù tó yẹ pé àwọn òun á lè tún rí owó kójọ níbẹ̀. Ẹ jẹ́ kí n fi gígùn yẹn lápá bẹ̀ yẹn. Èèyàn kan tó jẹ́ gbajúgbajà agbórí ẹ̀rọ ayélujára, padán patú ọwọ́, Auto Bola ló máa ń pè ó, gbajúgbajà dáadáa. Ẹ jẹ́ kí n dárúkọ ìyá yìí. Níbikíbi tí bá ti láǹfààní láti gbọ́ mi, èmi ò pé rí yín níbí o, èmi ò dẹ̀ bu ẹnu àtẹ́lù yín, ṣùgbọ́n nígbà míì ẹ jẹ́ ká máa mọ irúfẹ́ àgbékalẹ̀ ọ̀rọ̀ tá a máa sọ sí àwọn òṣèré ẹgbẹ́ wa. Níbi tọ́rọ̀ dé dúró yìí, èmi ò fi só apá kan ju ibìkan lọ o, èmi ò dẹ̀ ní rólé apá kan dá apá kan sí, torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó nílò láti tan ìmọ́lẹ̀ sí dáadáa. Kí lọ̀rọ̀ tí ìyá yìí sọ? Ìgbésẹ̀ bàbá Kọ́ran, Chief Kọ́ran, lórí ẹ̀rọ ayélujára tó dìde fún ìrànlọ́wọ́, tó pè fún ìrànlọ́wọ́, ló jẹ́ kí ìyá yìí wá padà bu ẹnu àtẹ́lu bàbá yìí wípé èyí tí bàbá yìí ṣe kù díẹ̀ káàtó. Ẹ wo, ẹ wò ó, kọ́mádà wípé èmi ń mú ọ̀rọ̀ yìí, mo fi ń lọ ẹni yìí, mo fi ń lọ lẹ́sẹ̀. Mi ò ní pé bá ṣe sọ̀rọ̀ tí wọ́n, we have freedom of speech. Oníkálukú ló ní òmìnira láti sọ ohun tó bá yẹ kó sọ, ṣùgbọ́n àwọn nǹkan nǹkan míì wà tó yẹ wípé kò yẹ ká máa sọ, torí àmọ́ ìdí tí ẹni yìí ṣe ń pè fún ìrànlọ́wọ́ yìí ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹni tí bàtà ń ta lẹ́sẹ̀ ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀ o. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ eléyìí náà. Tẹ́ ẹ bá ti gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, mi ò fẹ́ pa, mi ò fẹ́ kún ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Tí n bá dé láti ọ̀dọ̀ ìyá yìí, tẹ́yìn náà bá ti farabalẹ̀, tẹ́ ẹ bá ti gbọ́ ohun tí wọ́n sọ dáadáa, tí n bá wá dé, àjọ wá yànnàná ẹ̀. Àwọn àṣírí kan ń bẹ tó sodo sí ìgbésí ayé bàbá Chief Kọ́ràn yìí tọ́pọ̀ ènìyàn ò mọ̀, torí agbo òṣèré la wà yìí. Àwọn nǹkan kan wà tó yẹ pé ẹ̀yin olólùfẹ́ kò máa ń rí ni. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ behind the camera, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn tí gbogbo àwọn gbajúgbajà òṣèré yìí tí wọ́n bá ṣe sinimá tán. Ẹ wo sinimá kan tí gbogbo èèyàn wò nígbà tó jáde, Jagunjagun. Ẹni tó direct ẹ̀, ó sọ wípé òun ó kù díẹ̀ kóun pàdánù ilé òun torí kinní yẹn. Ṣùgbọ́n àwa wo sinimá yìí, inú wa ń dùn, à ń rẹ́rìn lọ́tùn, à ń rẹ́rìn lósì. Àwọn ò mọ nǹkan tí wọ́n là kọjá nígbà tí wọ́n ń ṣe àpòpọ̀ sinimá yìí. Ẹ má yẹ kí n sọ continuity nù. Ẹ gbọ́ ohun tí ìyá yìí sọ, èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó mú ariwo dání tí àwọn oríṣiríṣi àwọn èèyàn fi ń dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ gbọ́, ẹ gbọ́.
Pé ah, Bàbá Kànràn, ṣójoojúmọ́ lẹ fẹ́ máa wá sórí Facebook láti wá gbowó? Èmi kọ́ ni máa kọ́kọ́ sọ. Mo wo chat èèyàn obìnrin méjì tí wọ́n sọ wípé bàbá Kànràn ẹ̀ ń wá sórí Facebook wípé ẹ̀ ń pa irọ́ gbowó. Téèyàn bá dẹ̀ ti ń pa irọ́ gbowó, kó dàbí fraud. Ẹ wá mọ nǹkan tèmi fẹ́ sọ. Ṣé nígbà tí mo ti táwọn èèyàn yẹn ń sọ̀rọ̀ yẹn, mo fẹ́ sọ̀rọ̀ níjọ́ yẹn, ṣé ti yé yín? Mi ò sọ nǹkan kan mọ́. Mo sọ ń gbà yẹn, but nǹkan tó wá jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀ ń sìn ni pé ilé, bóyá ẹ̀yin ni Àgbàlá Gabriel, bóyá ẹ̀yin, bóyá Àgbàlá Gabriel ló máa sọ pé kẹ́ ẹ lọ wá ilé o, àbáwọn èèyàn tó ń gbé yín wá fàgbàlá Gabriel, tó ń gbé yín wá fún Gabriel gan ló máa ní ẹ lọ wá ilé tó bá ti bàjẹ́ o. Torí mo notice gbogbo ẹ̀yin celebrity tẹ́ ẹ jẹ́ ọkùnrin, ọkùnrin lè ló wá pọ̀ jù nínú yín. Ọ̀dọ́ ọkùnrin yẹn wọ́n rọ́wọ́ mú. Àwọn obìnrin tó rọ́wọ́ mú of recent àtọkùnrin tó rọ́wọ́ mú of recent, mo ṣe ń sọ pé òyìnbó ṣe púpọ̀ gan lọ́rọ̀ Nàìjíríà, lọ́rọ̀ celebrity Nàìjíríà. Ó tọ́ ni òyìnbó tí mo dẹ̀ míì pé irú àwọn Netflix yẹn, tó bá rówó, tó bá ti ṣiṣẹ́ tó gbé fún Netflix, wàá máa gbowó. Amẹ́ríkà lónìí, wọ́n máa sọ dọ́là fún ẹ, ayé ẹni yẹn máa change. He help them, àtọkùnrin wọn àtobìnrin wọn, ó help wọn sìn. But nígbà yẹn, things are very tough for the àwọn ọkùnrin yẹn náà. Àwọn obìnrin náà tó bá dẹ̀ tún ṣiṣẹ́ ńgbà yẹn, tó bá rówó díẹ̀, ká fìdí ẹni, ká fìdí gba mic, ká fìdí ṣe gbogbo ẹ̀yẹ tó understand. Ọlọ́run fún àwọn obìnrin yẹn ní talent gan. Ó fún wọn ní front, ó fún wọn back. Tó ń bá lo front, tí ò bá lọ, wọ́n á lo back sí. Wọ́n ṣe ń ṣe doggy ni wọ́n ṣe tíyé. So a mọ̀ pé ẹ̀yin ẹ̀ lè ṣerú ẹ̀, ó ti yé. Ṣùgbọ́n gbogbo àwọn ọkùnrin yẹn, mo rí pé the spirit of God in me said to me gbà pé wọ́n ń pa irọ́. Mi ní owó tẹ́ ẹ gbà pé ẹ̀ lówó o, ẹ pé owó tó ń gbà fún yín pé ẹ sọ pé ẹ̀ lówó, ẹ̀ lówó tòótọ́. Kódà, I'm sorry to say, ẹ̀ tẹ́gbẹ́, wọ́n ń gàn yín láwùjọ tó tọ́ ni. I felt it. Èmi gan nígbà yẹn mo feel pain, but mo ní kó máa mi fún yín lówó because I know what you pass through. Ó ti yẹ yín mẹ́yẹn. Bàbá Sàlá bọ́n ṣe wà yẹn, lára àwọn tó yẹ kó tó bá jẹ́ Amẹ́ríkà ni wọ́n kú sí, àbí tó jẹ́ lára àwọn celebrate tó ṣeré fíìmù, tó ń ṣeré kiri kan báyìí nígbà yẹn, wọ́n máa lówó. Wọ́n dá ìrẹsẹ̀, wọ́n dá, wọ́n kú sínú gbèsè. Kì í ṣe pé mo fi gọ̀ wọ́n o. Nàìjíríà ń ba ayé àwọn èèyàn jẹ́. Àwọn tó dẹ̀ ń ba ayé wọn jẹ́ ńgbà yẹn náà, ẹ má bínú o, lára àwọn ara wọn náà ni o. Tó máa ti wẹ̀ pé ìwọ àfẹ́ kó gòkè, ẹnìkan kan ba ayé èèyàn jẹ́ yìí ti wà ń tì nílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́. Mi ì lè sọ tilẹ̀ Yíbò torí mi ì ṣe ọmọ Yíbò, Yorùbá lè mi. Ṣé ti yé yín mẹ́yẹn? So a mọ̀, mi ì sọ pé bóyá mo gàn yín, mi ì dẹ̀ sọ pé kọ́ má dáwó fún yín o, bàbá bàbá yẹn. Ó ti yé yín mẹ́yẹn. Ṣùgbọ́n mo notice nǹkan kan pé irọ́ pọ̀ gan nínú àwọn ọ̀rọ̀ tí àwọn àgbàlagbà ọkùnrin celebrate yẹn tó ń ṣe. Ẹ mọ nǹkan, gbogbo ilé wọn wá jọra wọn. Ilé bàbá Kànràn, ìgbà tí bàbá Kànràn lọ fi ilé yẹn wọ̀n pé ilé táwọn ń gbére o, ilé ìyá àwọn gan ni o, kinní kan kinní kan o, ìgbà dákòrò bàbá ṣàṣùn, yàrá tó ń lọ fi wọ̀n wá pé bàbá Kànràn ń gbé yàrá yẹn tó ẹni tí wọn ò dá owó fún rárá lórí Facebook kò lè gbé yàrá yẹn. Mo ní pé bàbá Kànràn wọn ń pa irọ́ ni ní ìyẹn o. Kí náà ṣe bàbá Kànràn nìkan ló máa kọ́kọ́ pa irọ́ yẹn. Bóyá àwọn ni mo ṣe wá ń béèrè pé ṣáwọn èèyàn tó ń gbé wọn wá fún ọ̀dọ̀ Gabriel ló ní kán máa parọ́ ni, àbí Gabriel ló máa ní ẹ lọ wálé tó rí ẹgẹrẹgẹ o, káwọn èèyàn bá lè sọ pé ẹ nítòótọ́ ẹ̀ ń jẹ́ ìyà, kán bá lè sọ pé kán bá lè dáwó fún yín. Ẹ ti understand? Tẹ́ bá wo bàbá yẹn dáadáa, ẹ máa mọ̀ pé nígbà yẹn kẹ̀dẹ̀dẹ̀ wọ́n tún dáṣọ fún bàbá yẹn. Àwọn designers tó ń ṣe iṣẹ́, tó ń ránṣọ, àwọn designer tó ń ránṣọ gan, wọ́n tún rán aṣọ lóríṣiríṣi tó tún ní kán kó fún bàbá yìí. So ẹni tó ń dá owó fún nígbà yẹn kò dẹ̀ tí ì pọ̀dún 3 tí wọ́n dá owó fún gbà yẹn. Ẹ́ kò yàrá ẹ̀ ò lè rí bí yàrá bàbá Kànràn, yàrá tí bàbá Kànràn lọ fi wọ́n pé àwọn ń gbé yẹn. Irọ́ wà nínú ẹ̀. Èèyàn tí ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, nǹkan kan wà tó tún máa ń jẹ́ kí àwọn èèyàn má wà blessed nínú ayé yìí. Òun náà ní irọ́ pípa. Ṣó ti yé yín? Irọ́ pípa yẹn kẹ̀dẹ̀ rèé, wọn kì í fi ń ṣèyàn, èèyàn ló máa fi ń ṣe ara ẹ̀. Torí pé a máa purọ́ yìí pé tí n bá purọ́ yìí, máa fi pàṣẹ bí a lè kọ̀ sí, a lè sọ̀rọ̀ ẹ̀ di object of pity, so people will be sorry for them. Like me, when I see that house, I will not sorry for you for that. I will only say that ẹ manage, mismanage owó tó ń fún yín jọ sí tí èmi fi dá 100,000 Ní time yẹn, wọ́n ti ṣe program yẹn tán kémi tó rè. Bí mo dẹ̀ ṣe rí níjọ́ náà lọ́hùn, mo dá owó sí. Bí mo tún ṣe ń wá account number yín tí mi tí mo ní, mo sọ fún ọmọ yẹn bó ṣe jẹ́ gan rèé. Ṣó ti yé yín? Because àwọn tí mo fẹ́ fún ló pọ̀ nígbà yẹn. Mo fún ọmọ yẹn bóyá bí ẹ̀ ló mo fún ṣá. Mo á ní kó dá sí. Ó ṣe kọ́kọ́ pè mí pé yà mummy, òun ti wá, òun ti pé ẹ̀ kinní kan tó tiẹ̀ jẹ́ pa wọn o. Ó ní wọn tí fún ní kinní kan o, but wọ́n ti lóun máa get back sóhun. Èmi ṣe rí lórí Facebook, mo ṣe, mo ní kẹ́nìkan bá mi ṣe. Mo tún fọmọ yẹn náà later, ó tún ṣe, ó dẹ̀ send slip sí mi. Àwọn tí mo ní kó bá mi ṣe yẹn, wọ́n dẹ̀ send slip sí mi. Ilé wọn yẹn tí ẹ fi ń wọ̀n wá yẹn, tí wọ́n kó bàtà gogoro tí obìnrin kan, bàtà Italian ni wọ́n kó sára ògiri yẹn, ó ti pẹ́. Ilé yẹn abandon place ni. Bóyá ẹni tó gbé bẹ́ẹ̀ ti kú àbí kó má sí lé mọ́. Ilé yẹn kẹ̀dẹ̀dẹ̀ dẹ́kìn ni ó wá ti ṣe omi, kò ṣó pé wọ́n ń gbé bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ibi tẹ́ ẹ̀ ń sùn sí, tẹ́ ẹ̀ ń gbé nìyẹn, ọwọ́ yín ò gé, ẹ̀ tí ì dàbí bàbá súbèbè, ẹsẹ̀ yín ò dẹ̀ gé, ẹ̀ dẹ̀ lẹ́ lọ́mọ, ẹ̀ ní ìyàwó, ẹ̀ ní everything. Yàrá yín tẹ́ ẹ̀ ń sùn sí àwárí bẹ́ẹ̀, kì í ṣe pé ó dọ̀tí là ń sọ, àmì kì í ṣe pé ó ti gbó là ń sọ, ó wá dọ̀tí bẹ́ẹ̀ yẹn, omi sun bẹ́ẹ̀ yẹn. Kí ni àwọn ọmọ yín ń ṣe? Ẹ̀yin náà fúnra yín, ẹ sì lè bẹ́ẹ̀ ṣe ń rìn kébékébékébé yẹn, torí ẹni tí ò bá ga púpọ̀ máa ń ní strength, egungun wọn máa ń le ju tó àwọn tó bá ga. Irọ́ ni mo rí sí i. Everybody now looking for a house that is wrecked, rickety house, a rough house, a rough place, a where the àwọn destitute tó ń gbé. Then you are bringing it to the social media and telling them that this where you stay so that people can have mercy on you. Èmi o, tí bá fẹ́ fún yín lówó fún nǹkan tẹ́ ṣe, èmi ní fún yín. Ẹ máa rí pé owó tẹ́ ẹ gbà ó lò gan sí gbogbo wọn. Ẹ sì wá owó tẹ́ máa gbàǹgbà yẹn, ẹ gbowó rárá. Ṣé kí n sọ, ẹ ní gbà less than 2 million àbí one point something. Irọ́ ni owó tí Kọ́lá, bàbá Kọ́lá Olóòtú, torí pé orí Kọ́lá, bàbá Kọ́lá Olóòtú yẹn, wọ́n máa gbowó fún yín, wọ́n wá place account number yín. Tó bá lọ wo account yín, but tó ẹ ṣe nǹkan kan, ẹ sọ nǹkan kan, ẹ ní owó tẹ́ ẹ gbà nígbà tó rẹ̀ ti mọ̀ pé àwọn èèyàn raise eyebrow, àwọn èèyàn dẹ̀ ti ń sọ̀rọ̀ pé ṣe bí wọ́n ti gbé yín wá ń jọ́sẹ̀ gbowó. Ẹ wá sáré sọ wípé owó yẹn náà gbà tó máa padà bèrè lọ yẹn ní owó yẹn náà gbà ẹ lẹ́fi ṣe fíìmù kan tí ẹ̀rọ owó ṣe launch ẹ̀. Tí ẹ bá ṣe launching fíìmù, kò mí pé wọn ò lè ra fíìmù yẹn lọ́wọ́ yín. Tí ẹ bá ṣe launching fíìmù, kò mí pé ẹ lè powó lórí launch, lórí kiri yẹn. Àwọn majority iṣẹ́ yẹn, ẹni tó bá kàn fẹ́ ṣe launching, ó kàn tún wò pé òun mọ̀yàn, ó dẹ̀ fẹ́ pé àwọn èèyàn wá sí àpèjẹ yẹn, kán bá lè donate owó fún, kán bá lè rówó gbà ń bẹ̀ yẹn. But ẹ lè ta fíìmù yín, ẹ lè produce ẹ̀ jáde, àmì ẹ lè ṣe, ẹ ti understand? Gbà tó jẹ́ pé ẹ̀yin ẹ lówó, nígbà tó fún yín lówó ń gbà yẹn, ẹ lówó yẹn lẹ fi ṣe fíìmù, torí ẹ fẹ́ àwọn èèyàn fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ fẹ́ try, ẹ̀yin náà try láti sọ fún àwọn èèyàn pé tó tọ́ ni o, wọ́n dá fún mi jọ́ yẹn o, ṣùgbọ́n omi pọ̀jọ́ kan lọ. Ẹ ní sèlè wá fi sọ pé òkè o, owó yẹn fi ṣe fíìmù, fíìmù yẹn ò jáde. Ṣẹ́ni tó ń kọ fíìmù lẹ́ṣẹ̀ ilé yín bíi pé ilé tí àwọn ẹ̀bọ̀rà ti ń jáde lẹ́wà níbẹ̀ lẹ́ ń gbé, lẹ́dẹ̀ kó bàtà sí ara ògiri. Ẹni lè mọ́mì yín ni. Ẹ sọ fún wa pàtó inú yàrá yẹn ṣóòjọ́ bí táwọn èèyàn ń gbé yàrá yẹn, gbogbo nǹkan tẹ́ lọ yà yẹn, àwọn abandon project, abandon property ní majority of you, àbí táwọn bàbá kan ti gbé tán ti kú sírí, àbí àwọn ìyá kan, ẹ máa máa ṣó ẹ̀ fún wọn kó ba lè máa ṣàánú fún yín. Kódà it's not good. You are our celebrity, celebrate Nigeria celebrity. Tá a bá sọ pé àwọn eléyìí náà tó máa ń display owó, wọn ò fún yín lówó o. Eléyìí ní, but we donate for you more than once. Just sọ fún mi ìgbà tó donate owó fún mi more than once. Tell me when you donate money for me, because you are talking, I won't even want to know you. Mo fẹ́ mọ̀ ẹ́, ìwọ tó sọ̀rọ̀ yẹn, I must know you o. Kó dẹ̀ sọ iye tó donate fún mi, mo fẹ́ fún ẹ padà. Ìwọ tó sọ pé o donate fún mi, ó ti yé. Ibo ló ti donate fún mi? Tell me ìgbà tó donate fún mi. O donate fún mi. Ò ń gbọ́?
Ẹ mi mọ Àgbàlá Gabriel tàbí Adémọ́lá Amúsàn rí, torí àwọn ènìyàn tí ń bi mí léèrè béèrè púpọ̀. Báwo ni tèmi àti Àgbàlá Gabriel ṣe jẹ́? Báwo ni ti èmi àti Adémọ́lá Amúsàn ṣe jẹ́? A ò pàdé rí, a ò mọra rí. Ó lè ti rí mi rí lórí amóhùnmáwòrán, ṣùgbọ́n kojúkojú a ò ríra rí. Bó lẹ̀ jẹ́ pé ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé láìpẹ́ láì jìnà a máa ríra lójúkorojú, pé òun máa lò ó fún mi, òun máa lò mí fún un. Mo sì mọ̀ pé Ọlọ́run kì í wí bẹ́ẹ̀ kó má ṣe bẹ́ẹ̀. Nítorí náà, ẹ̀yin ènìyàn Ọlọ́run, lẹ́ẹ̀kan sí mo fẹ́ gbàdúrà fún Àgbàlá Gabriel. Mo sì fẹ́ kó fi ìgbàgbọ́ ṣàmì ní ìwọ tó o bá ní dúdú sí ohun rere. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ ńlá ti Jésù.
Àmín.
Ọlọ́run, mo gbàdúrà fún Àgbàlá Gabriel, ìjọ náà má jò ó dàrú.
Àmín Jésù.
Ìjọ náà má jò ó bàjẹ́.
Àmín Jésù.
Ohun gbogbo tí wọ́n ń ṣe níbẹ̀, jẹ́ kó ní ìtẹ̀síwájú.
Àmín Jésù.
Ìrànlọ́wọ́ láti igun mẹ́rin àgbáláyé, jẹ́ kó bá wá wọn rí.
Àmín Jésù.
Ṣẹ̀rí ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin yìí Auto Bola tó fi ìlú Amẹ́ríkà tó fi ṣe ibùgbé tó sọ nípa bàbá Kànràn. Ẹ tún wá wo fọ́nrán tó tẹ̀lé èyí tó jẹ́ èyí tí bàbá fúnra lára rẹ̀, ẹnu mi àgọ́, Chief Kànràn Olúṣẹ́gun Kẹ́hìndé Akínrẹ̀mí tó sọ fúnra lára rẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Ẹ wá wò ó, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbọ́ ohun tí arábìnrin yẹn sọ, ẹ gbọ́ ohun tí bàbá Kànràn náà sọ. Ẹ má fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ o. Àbáwá mọ̀ ọgbọ́n ó lè ọgbọ́n á máa finú ẹlòmíì ṣe ọ̀rọ̀ sọ. Èmi ò kì í fi ojú tẹ́ńbẹ́lẹ̀ yàn tó bá ti di pé ká sọ̀rọ̀ ọgbọ́n. Gbogbo ẹ̀yin àgbà, mo kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ fi ìmọ̀ àti òye tẹ́ fi jókòó, mo kí yín o. Torí wọ́n ní ohun tá gbà fi ń jẹ̀kọ́ abẹ́ ìwé ló wà, abẹ́ bá tú abẹ́ ìwé yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àgbà ni. Mo fẹ́ jẹ́ kí ẹ fi ojú ṣùnùkùn, ojú ṣùnùkùn, ojú ṣùnùkùn kẹ́ fi wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí lójú wòye yín? Ẹ máa fi ránṣẹ́ o. Èmi á mú láti bí wípé bó bá fẹ́ ràn èèyàn lọ́wọ́, ràn lọ́wọ́. Má tiẹ̀ wò bóyá ó ti ń parọ́ o. Ìwọ òde fi ẹni yẹn lẹ̀, ó kùn ó kùn ẹlẹ́dàá. Má o fẹ́ ràn yàn lọ́wọ́, ràn lọ́wọ́ tinútinú. Má wò bóyá ó ń parọ́, ìwọ ṣàṣe tiẹ̀ ṣe fọlọ́run. Má wò bóyá ó ti ń tọrọ bọ̀ láti ìgbà ìwáṣẹ̀, má wò bóyá ó ti ń tọrọ bọ̀ ó ti tó oṣù 2 sẹ́yìn. Tọ́lọ́run bá rún ẹ sírúfẹ́ ẹni bẹ́ẹ̀, ṣe tiẹ̀, kò dẹ̀ ṣe kí ni, kò gbójú. Torí nígbà míì a máa ṣoore, a tún máa lóṣòtì, a máa ṣoore torí pé káyé lè mọ̀ pé mi náà ṣoore. Èmi ò sọ wípé ilé tí bàbá Kànràn tó lọ fi hàn Àgbàlá Gabriel, bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni o, èmi ò sọ o. Ṣùgbọ́n èmi ń sọ fún yín pé ohun tó ṣókùnkùn sẹ́dá, kedere ni lójú Ọlọ́run. Gbogbo ohun tá a bá ń ṣe lókè erùpẹ̀, ẹ má jẹ́ kí a fi tiwa, ẹ má jẹ́ ká fi tiwa fi máa bá tọmọ làkejì wa jẹ́. Arábìnrin yìí ó rí sọ o, ó ní bàbá yìí ò lè máa gbébi tí wọ́n fi hàn wá yìí. Lápá kan mo gbà, lápá kan mi ò gbà. Mi ò sọ wípé mo gbà o, mi ò dẹ̀ sọ pé mo tún gbà lápá kejì. Ṣùgbọ́n níwọ̀n gbà tí bàbá yìí bá ti dìde ìrànlọ́wọ́, ìwọ náà sọ, ẹni yìí náà fi owó ránṣẹ́ sí i. Ohun tó bá wá fi owó yẹn ṣe kò wá jẹ́ tiyín, kò sí ohun tó kàn yín bẹ̀ mọ́. Ẹ̀yin ti ṣe tiyín, ẹ ti ṣe nìyẹn. Ẹ̀yin náà sọ pé níbi fọ́nrán kan wọ́n ti parí ètò yẹn lẹ tó rí i pé àwọn ṣerú àgbékalẹ̀ ètò yìí fún bàbá yìí, lẹ ṣe tètè fi owó náà ránṣẹ́. Ẹlòmíì náà lè wò ó, ó lè wo èyí tí Àgbàlá Gabriel tó fi dìde ìrànlọ́wọ́ fún bàbá yìí, kó fi ṣe ìrànlọ́wọ́ fún bàbá yìí.
Èmi dẹ̀ mọ̀ wípé Àgbàlá Gabriel yìí náà, òun náà máa ń ṣe àwọn nǹkan tó yẹ wípé kò ní mú àbùkù bá orúkọ rẹ̀. Ṣe bá gbọ́ àwọn èyí tó ti ṣe sẹ́yìn, bàbá Suebebe ó ṣe fún un. Mo fojú ara mi kòrókòró báyìí, mo fi rí ilé tí wọ́n lọ ṣí fún bàbá yìí. Ṣebí Àgbàlá Gabriel yìí náà ló dìde ìrànlọ́wọ́ fún un. Tí ẹ bá wá sọ wípé tí bàbá Kọ́ràn yìí ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ wà, ó fẹ́ yà lára ọ̀tọ̀, kí ló dé? Ṣówó náà tí wọ́n fún ṣé kò tí ì tó ni? Mo sọ fún yín wípé ẹni tí a bá pè tí ò bá ti gbọ́, ẹni tó ń pè yẹn náà kò ní dákẹ́ ni. Ẹ̀yin tọ́lọ́run ti gbéga láwùjọ, ẹ̀yin tọ́lọ́run ti fi àǹfààní àti oore ọ̀fẹ́ fún wípé iṣẹ́ tẹ̀yin yàn láàyò, ẹ dìde nípasẹ̀ rẹ̀. Ẹ má wàá fi àǹfààní tẹ dé yìí, ipò tẹ dé láwùjọ yìí, ẹ má fi bu ẹnu àtẹ́lu ẹlòmíì. Ẹ̀yin ẹ̀dẹ̀ fílẹ̀, ẹ jẹ́ kó máa. Yorùbá sọ wípé wọ́n ní kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Gbogbo ohun tá a bá ń ṣe lókè erùpẹ̀, bó jẹ́ dáadáa ni, bó jẹ́ burúkú ni, èrè ń bẹ fún gbogbo ẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀yin èṣe wọ́n fi bàbá Kọ́ran sílẹ̀ pẹ̀lú ẹlẹ́dàá ẹ̀, pẹ̀lú gbogbo àwọn tó ti ń ràn lọ́wọ́ tí wọ́n fún lọ́wọ́ yìí. Ẹ̀ẹ́dẹ̀ fi ẹ fi òun àti àwọn ẹlẹ́dàá ẹni wòye fi wọ́n lẹ̀. Kò yẹ kẹ́yìn máa bá wọn dá sí irúfẹ́ ọ̀rọ̀ yìí. Ọlọ́run ti gbé ẹ̀yin ga. Ẹ má máa fi ohun tí ẹ má máa fi ipò tẹ̀yin dé, ẹ má máa fi judge, ẹ má máa fi ṣe ìdájọ́ ọmọlàkejì yín. Ẹ má máa fi sọ wípé ẹ torí èmi wà nípò báyìí, ẹ bó ṣe yẹ kó rí fún àwọn ẹni tó ń bọ̀ lẹ́yìn mi nìyẹn. Ọ̀nà tẹ̀yin gbà ó lè yàtọ̀ sí ọ̀nà táwọn ń gbà bọ̀. Ọ̀nà kan kì í wọ ọjà. Ibi tá a bá gbà wọ ọjà, ó ṣe ṣe ká má gbàbẹ̀ jáde. Tí ẹ bá mọ̀ nǹkan tèmi ń fàyọ nínú ọ̀rọ̀ yìí, mi ò gbè sẹ́yìn ẹnikẹ́ni o. Ṣùgbọ́n ohun tèmi ń fàyọ ni wípé ìrànlọ́wọ́ tí ẹ bá máa ṣe fún ọmọ làkejì yín, ìrànlọ́wọ́ tí ẹ bá máa ṣe fún àwọn òṣèré, tí a bá dìde ìrànlọ́wọ́, tá a bá pè fún ìrànlọ́wọ́, tẹ bá ti ṣe fún wa, ẹ ṣe kẹ́ gbójú. Torí ẹ ti ṣe é, kí n wá ṣe wípé kẹ wá sọ sórí ayé ayélujára pé mo ṣe ìrànlọ́wọ́ fún tàmẹ̀dò, mo kí lẹ fẹ́ gbà nídìí ẹ̀ tó fi wá débi tẹ́ máa fi máa bu ẹnu àtẹ́ lúrúfẹ́ ẹni yìí. Ṣe gbọ́ o, nínú fọ́nrán tẹ rí kẹ́yìn yìí, ibi tí bàbá Kọ́ran, olóyè chief wọ́n ṣe máa ń pè wọ́n, Akínrẹ̀mí Kẹ́hìndé, Olúṣẹ́gun Kẹ́hìndé Akínrẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Kọ́ran, bí wọ́n ṣe ń ṣe àdúrà yẹn, ó sọ nínú pé Ọlọ́run pé àwọn máa fi fọ́nrán yẹn hàn yín kí n tó kò ibi tí bàbá yìí ti sọ pé iṣẹ́ tóun yàn láàyò rèé o. Mo nífẹ̀ẹ́ sí ibi fọ́nrán yẹn, ibi tí bàbá yìí ti sọ wípé kẹ má rò ń pè mí náà ò ní iṣẹ́ lọ́wọ́ o. Bàbá yìí ó ṣe advertisement, ó ṣe ìpolówó ọjà fúnra ara ẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn pè é pé ẹ kó wá bá wọn ṣe sinimá sọ́tún sósì. Ó ṣe ìpolówó yẹn fúnra rẹ̀ láti sọ fún yín pé bàbá náà ò dúró lásán. Nígbà míì adìyẹ wa á máa làágùn, ṣùgbọ́n ìyẹ́ ara rẹ̀ kò ń jẹ́ kẹ́lòmíì mọ̀. Nígbà míì ó tẹ̀ wá wọ́pọ̀ láàrin àwọn òṣèré. Ẹlòmíì kò lè káyé sinimá tó ti kópa nínú ẹ̀, ṣùgbọ́n ìgbé ayé ẹ̀ ńkọ́, ibo ló wà? Eléyìí ló máa ń jẹ́ ìdùnnú ọkàn fún mi wípé ìgbajúmọ̀ tí gbogbo èèyàn ń wò, báwo ni ìgbésí ayé wọn ṣe rí? Tèmi bàbá yìí sọ síta ni ó jáde, ó ń béèrè fún ìrànlọ́wọ́. Ẹ̀yin náà ló yẹ kẹ́ ẹ dìde ìrànlọ́wọ́ fún bàbá yìí. Kò ń ṣe wípé kẹ́ ẹ máa bọ́ ẹ náà. Ẹ̀yin ẹ má sọ wípé wọ́n jáde lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n jáde lẹ́ẹ̀mẹ́jọ, ẹ má sọ. Ẹ̀yin ẹ ṣe tiyín kẹ́ gbójú. Ẹ̀yin àgbààgbà òṣèré tẹ́ ẹ wà láwùjọ, èmi pè yín o, mo kàn sí yín. Ẹ̀yin tẹ́ ẹ ń bọ̀ lágbo òṣèré, àwa tá a jọ jẹ́ sàwáwù lágbo òṣèré, torí àkínkéré ká má ju ẹnìkan lọ. Ẹ̀yin tẹ́ ń bọ̀ lẹ́yìn wa, ẹ̀yin tá a jọ jẹ́ sàwáwù, ẹ mú àwọn ohun tó ṣe pàtàkì, tó jẹ́ ẹ̀kọ́, tó jẹ́ ohun tó dáa nínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré lásìkò yìí, ẹ mú kẹ́ ẹ dìímú, kẹ́ lè fi ṣe àtẹ̀gùn síbi tẹ́ ń lọ ni o, kẹ́ lè fi ṣe kíni, kẹ́ lè fi ṣe ìrànlọ́wọ́ fún ara yín. Tẹ́ bá ń plan fún ìgbésí ayé tẹ́ ẹ fẹ́ gbé nípa iṣẹ́ tí ẹ yàn láàyò, ẹ ṣe àǹfààní fún ìgbésí ayé ẹ̀yin gan alára, yàtọ̀ sí báwọn èèyàn ṣe ń wò yín káàkiri. A lè sọ wípé ọ̀làjú ti dé, Láyé ìgbà yẹn, láyé ìgbà àwọn bàbá Ògúndé, láyé gbogbo àwọn Yẹmí My Lover, gbogbo àwọn bàbá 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 tí wọ́n ti dàgbà sínú eré sinimá yìí, kò tí ì sí àwọn ọ̀làjú, àwọn civilization. Ó mẹ́nuba, mo gbọ́ nínú èyí tí Auto Bola tí wọ́n sọ lótìtọ́ àti lódodo, tó bá ṣe eré fún Netflix, tó bá ṣe gbàgbọ́ ẹ, ṣùgbọ́n nígbà yẹn, ṣé àwọn aráabí yìí, ṣé wọ́n ti dé òkè erùpẹ̀ ńgbà náà? Mo rántí pé bàbá Ògúndé yóò máa gbé àwọn theatre group wọn, àwọn akẹgbẹ́ wọn, wọ́n máa gbéra wọn káàkiri ni, torí kò sí àǹfààní fún àwọn èèyàn láti máa wò wọ́n láti ẹ̀rọ amóhùnmáwòrán gbà yẹn. Ṣùgbọ́n ọ̀làjú ń dé, ọ̀làjú ń dé, civilization. Adúpẹ́, adúpẹ́ pé òkun fún àwọn tó mú wá sórílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè àgbáyé. Ṣùgbọ́n gbà tó wá dé, àwọn bàbá yìí tí wọ́n mọ̀ nípa rẹ̀, àyín tẹ́ wá mọ̀ lágbo òṣèré, kí ni ìrànlọ́wọ́ tẹ́ ṣe láti fi yé wọn wípé bàbá, ẹ̀yin lẹ ṣe àyè bílẹ̀ fún wa táwa fi rí jẹ lénìí? Kí ni ìrànlọ́wọ́ tẹ́ ṣe fún wọn? Àwọn bàbá yìí lè máa mọ̀ nípa nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ṣe tó wọn sọ́nà. Ó wá di pé àwọn èèyàn tí ayé bá ti mọ̀ dáadáa lẹ́ẹ̀ máa pè sínú sinimá. Òótọ́ ni, ojú là ń tà. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré, ojú là ń tà. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé ó ní bá a ṣe lè maneuver rẹ̀, ó ní bá a ṣe lè yí gbogbo ẹ̀ papọ̀ tí gbogbo tó fi jẹ́ pé a máa carry everybody along, tó yẹ pé kò tẹ̀ ní sí àlàfo ń bẹ̀. Mo rántí gbajúgbajà òṣèré kan, mo forúkọ bò láṣìírí. Èmi náà jẹ́rìí sí, tó bá ti fẹ́ ṣe sinimá, ó kù oṣù 2 láti lọ kó gbogbo àwọn àgbà òṣèré yẹn, á ti lọ́ọ̀jì wọn, á ti kó wọn pamọ́, á máa tọ́jú wọn, á máa fún wọn lóúnjẹ. Ó mọ̀ wípé wọn ò gbọ́dọ̀ ọ̀rùn pa nínú sinimá tóun fẹ́ fi wọ́n ṣe yìí. Lẹ́yìn náà, kì í ṣe pé máa fi wọ́n lẹ̀ lẹ́yìn ìgbà tó bá tọ́jú wọn tán o. Nínú owó tó bá jèrè lẹ́yìn tó gbé sinimá yẹn jáde, á dẹ̀ tún máa fi tọ́jú irúfẹ́ àwọn èèyàn wọ̀nyí. Irú àwọn nǹkan báyìí ni mo fẹ́ rọ gbogbo ẹ̀yin òṣèré kí a máa ṣe fúnra wa. Ẹ jọ̀ọ́, kì í ṣe pé ká máa bu ẹnu àtẹ́, ká máa bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn èèyàn tó ń dìde ìrànlọ́wọ́. Kò wọ́n àwọn náà bẹ́ẹ̀, kò wọ́n bẹ́ẹ̀, kò wọ́n bẹ́ẹ̀. Mo lè fi gbogbo ẹnu sọ, kò wọ́n bẹ́ẹ̀ láti máa dìde bọ́ sórí ẹ̀rọ ayélujára máa tọrọ owó. Ohun ìtìjú ni lóòótọ́, ohun ìtìjú. Ojú tí ọ̀rẹ́ mi, ojú òtì mi, à irọ́ ló pa. Torí ẹ̀ mo ṣe ń sọ fún yín wípé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bu ẹnu àtẹ́, àwọn mo tẹ̀ rí nínú comment section nígbà tí ìyá yìí sọ̀rọ̀ tán, àwọn èèyàn bẹ́ẹ̀ sí ń kí lẹ́yìn, wọ́n kí lẹ́yìn, wọ́n sọ pé ọ̀rọ̀ tí bàbá ìyá yìí sọ òótọ́ ni. Èmi náà mi dispute ẹ̀, èmi náà mi sọ pé ọ̀rọ̀ tó sọ, mi sọ pé kò sí òtítọ́ ń bẹ̀. Bákan náà, ẹ jẹ́ ká wo láti apá ọ̀dọ̀ bàbá Kọ́ran, Chief Kọ́ran. Ẹ jẹ́ ká wo tí ó wá jẹ́ pé àwa náà wà nírúpò tí bàbá yẹn wà, ṣáwa náà ní pariwo síta fún ìrànlọ́wọ́ ni? Ṣáwa náà ní jáde fún ìrànlọ́wọ́ ni? Àbí tí owó tá à ń bá wá tí ò bá tì tó nǹkan tí àdẹ̀ ní ọ̀nà mìíràn láti kówó jọ, ṣáà ní kàn sáwọn èèyàn tó yẹ ká béèrè owó lọ́wọ́ wọn ni? Ẹ má jẹ́ ká máa bu ẹnu àtẹ́ lu àwọn tó ń dìde tí wọ́n pè fún ìrànlọ́wọ́ wọn. Ó dàbí pé à ń gbégi dínà àwọn tó fẹ́ ṣe oríire fún wọn ni. Nígbà tá a bá ń ṣerú eléyìí tí ẹ mọ̀ dẹ̀ mọ̀ wípé ẹ̀rọ ayélujára ó burú, ibi tẹ́nu díẹ̀ sí ò lè débẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára yìí á ti tàn káàkiri ni. Àwọn èèyàn tó wá ní lọ́kàn tẹ́lẹ̀ láti ṣoore fún bàbá yìí, wọn ò ní wá ṣe mọ́. Wọ́n ní àwòtọ́ mà ní wọ́n ti bàbá yìí ń parọ́ ìjọ kan. Ẹ̀yin tẹ́ bá tún wá ń wo fọ́nrán yẹn, mo fẹ́ wá sọ fún yín pé ohun tó bá máa ṣe fún bàbá yìí, ṣe kò gbójú, kò dẹ̀ fi bàbá yìí lẹ̀. Fi àwọn èèyàn kan máa ń sọ pé ṣé tí ẹ kò lè gba ládá lọ́jọ́ àlèkìámọ̀, torí gbogbo tó bá ṣe lókè erùpẹ̀ lónìí, èrè ń bẹ fún gbogbo ẹ̀. Má bá wọn sọ. Tó bá réèyàn kan tó dìde ìrànlọ́wọ́, tó ń pè fún ìrànlọ́wọ́, ṣé tiẹ̀. Bó jẹ́ ₦5 ló ká mọ́ ẹ lọ́wọ́, bó jẹ́ ₦20 ló ká mọ́ ẹ lọ́wọ́, ìwọ ṣe, kó mọ̀ wípé ó ṣe tiẹ̀ fún Ọlọ́run tó ṣẹ̀dá èmi àti ẹ sókè erùpẹ̀. Èrè ń bẹ o. Eléyìí ló máa jẹ́ kí wọ́n sọ fún yín wípé bàbá Kọ́ràn yìí, Olúṣẹ́gun Kẹ́hìndé Akínrẹ̀mí, tí gbogbo èèyàn mọ̀ sí Kọ́ràn, ó jáde o, ó sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé òun gan fúnra lára rẹ̀ ó fi polówó ara rẹ̀. Ṣùgbọ́n kó tó tún sọ̀rọ̀ yìí, ó sọ ipò tí òun wà.
Ó tún wá sọ ipò tí àwọn èèyàn fi ń gbà wo òun pé àwọn èèyàn rí òun gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ṣe mọ ohun tó sodo sábẹ́ ẹni tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run? Wọ́n ní Ọlọ́run pè ẹ́, àwọn èèyàn kan tún pe Ọlọ́run fúnra wọn. Ṣùgbọ́n bàbá yìí sọ̀rọ̀ nínú fọ́nrán yìí, ó fi tan ìmọ́lẹ̀ sí iṣẹ́ tó gbà, ó fi tan ìmọ́lẹ̀ sí iṣẹ́ tó gbà wípé Ọlọ́run lè pè mí ní tòótọ́ o, ṣùgbọ́n ìpè tọ́lọ́run pè mí kò lówó oṣù nínú. Lóòtítọ́ àti lódodo, tọ́lọ́run bá pèèyàn, kò ní fi ẹ́ lẹ̀ fún ìyà jẹ, kò ní fi ẹ́ lẹ̀ kí o máa ráre káàkiri, torí òjíṣẹ́ ẹ̀ ló jẹ́, ẹrú ẹ̀ ló jẹ́. Ọlọ́run kì í ṣọba ìkà. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ tó fi polówó ara ẹ̀, tó dẹ̀ fi yànnàná iṣẹ́ tá a gbélé lọ́wọ́. Ẹ wò ó.
Let me use this medium once again to say it loudly that I've never for once retired or go out of acting. Yes, many people have been saying, Chief Koran, have receiving a call as a servant of God. Yes, but God has never asked me to sit down without working. My calling is not part of you should sit down and not working. And my only means of working is advertising, branding, and acting. So, my brothers, either you are a producer or director of AGN, NANTAP, or any production outfit, cinema, advertisement, adverts, branding, please, I am available. Please, I am available. I'm pleading, I am available. Mo ń fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nílẹ̀ káàárọ̀ òjìrè, lókèérè àti tòsí. Ìròyìn tí àwọn ènìyàn kan gbé ní ọdún pípẹ́, ìròyìn ẹlẹ́jẹ̀ ni pé Chief Kọ́ran ti gba ìpè o, ìpè iṣẹ́ ìránṣẹ́ ẹ̀. Wọ́n ní kí Chief Kọ́ran má ṣiṣẹ́ mọ́. Irọ́ ni o. Ìpè tí mo gbà ò ní kí n má ṣiṣẹ́ o. Tí n bá ṣiṣẹ́, mi ní jẹun o. Ìpè tèmi dẹ̀ gbà, wọn kì í sanwó oṣù nínú ìpè yẹn o. Kò sí salary fún iṣẹ́ ìpè tèmi o. Torí náà, iṣẹ́ tí mo mọ̀ jù ní láti polówó lórí fọ́nrán tàbí amóhùnmáwòrán tàbí inú sinimá tàbí láti act, ṣe iṣẹ́ eré, kì í ṣe eré, ṣe iṣẹ́ sinimá, ṣe iṣẹ́ orí ìtàgé. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, àbẹ́yẹn ní skit, please, if you are a skit producers or makers, please, I'm available. Please, please and please, I'm available. Please call me. Those are my field. Those are the things I know better to do. Please, I am available for you skits producers. I'm available now. Call me anytime, any day. I will answer you. And fún ẹ̀yin bàbá wa director, producers fún sinimá, fún soap opera, yálà ní Gẹ̀ẹ́sì àbí Yorùbá, both in English and Yorùbá, mo wà available. Nọ́mbà tẹ́ lè pè mí sí, let me say it again, for the skit producers, cinema producers, film producers, I'm available as an actor. For adverts, I'm also a model. I do do models. For branding, I'm available. Please call me on 080 33 200 625. Let me repeat myself: 080 33 200 625. My mail is kenry02, kenry02@gmail.com or segunremi60@gmail.com, kenry02@gmail.com or segunremi60@gmail.com. Fún ẹ̀yin bàbá mi tó ń ṣiṣẹ́ yìí, tá a jọ ń ṣiṣẹ́ yìí, tẹ́ ẹ ti pa mí tì, tẹ́ ẹ ti gbàgbé mi, Ọlọ́run ò ní pa yín tì o. Ọlọ́run ò ní gbàgbé yín o. Fẹ́yìn young one tẹ́sẹ̀ dìde, ẹ má pa mí tì o.
Ọlọ́run nípa yín tí Ọlọ́run nígbàgbé yín. Ẹ bẹ̀ sí ń pè mí fún iṣẹ́, mo wà available. Nọ́mbà mi 08033200625.
Ṣẹ́rí ọ̀rọ̀ rèé, mi ò lérò pé mo tún lè yànnàná kankan sí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Bàbá yìí ti yànnàná ẹ̀ fúnra lára rẹ̀, ibi tí ó bá iṣẹ́ dé, ipò tó wà lásìkò yìí àti ohun tó nílò. Tẹ́yìn èèyàn ò bá fẹ́ jẹ́ kó máa pariwo ìrànlọ́wọ́ mọ́, àwa gan tá a fi lè fi fọ́nrán yìí, tá a fi lè fi ṣe àfihàn fún yín, àwa náà fẹ́ kópa tó nítumọ̀ nínú ayé ẹ̀ ní láti ìkànnì BGI TV, torí pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, àmọ́ àwọn èèyàn tí wọ́n lè wo bàbá yìí lásìkò yìí tí wọ́n á dẹ̀ kọ́ fún nọ́mbà wọn sílẹ̀ láti máa pè wọ́n fún iṣẹ́. Wọ́n ní tẹramọ́ṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Tá a bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Ẹ jẹ́ kí àwa náà ṣe ìrànlọ́wọ́ tá a lè ṣe. Ó lè má jẹ́ nípa owó nìkan. Àwọn ẹlòmíì wà tó bá ṣiṣẹ́ fún wọn, ò lè rówó gbà lọ́wọ́ wọn. Bàbá tí wàá sọrú iṣẹ́ tó gbà báyìí, ó ní ìpè tóun pè kò ní salary nínú. Òun dẹ̀ ti ń ṣe kí ni, òun tún mú iṣẹ́ advertisement àti ìpolówó ọjà òun yàn láàyò. Ẹ má jẹ́ kí n bó òpó lọ nílé olóró, ẹ má jẹ́ kí n dá yín lọ́gọ̀rọ̀ ọ̀rọ̀, torí ọ̀rọ̀ ti sọra rẹ̀ lónìí. Ó níyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wo ò ní bàjẹ́. Ẹ ṣé o, mo dúpẹ́. Ẹ má gbàgbé sinimá tí mo fi hàn yín ní ìbẹ̀rẹ̀ wípé kí lorúkọ sinimá yìí, àwọn èèyàn márùn-ún tí wọ́n jẹ́ òṣèré mélòó lẹ lè dárúkọ nínú ẹ̀? Ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín bí ìdáhùn, ẹ máa fi ránṣẹ́ sí comment section wa, ẹ máa fi ránṣẹ́. Bákan náà, ẹ ti mọ ibi tí Ibrahim Chatta, ibi tó ti ṣẹ̀ wá, àti ṣe àti yànnàná ẹ̀ fún yín lórí ètò yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ṣe lónìí tó fi dùn tí gbọ́ngbọ́n fi kọ́ sí ọlọ́wọ́ bọ́tìnì àgbà àti gbogbo àwọn èèyàn tó dàbí olóòtú àgbà lórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wo ní bàjẹ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti máa subscribe láti máa rí àwọn ètò wa àti ìròyìn wa wò lọ́lọ́kan ọ̀jọ̀kan tá a bá múlẹ̀ fún yín. Ẹ ní pàdánù ẹ̀ dẹ̀ ní kábàámọ̀ pẹ̀ subscribe sórí YouTube page wa. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bákan náà lórí ètò yìí, àyè ìpolówó ṣí sílẹ̀ fún yín. Ẹ jẹ́ kí a fi tiwa ká gbé tiyín lárugẹ. Ẹ gbé kíní yìí wá, àwa ló kàn tá a bá sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà. Ẹ wá tọ́ wa wò kẹsì rí pé dídùn lọ́sàn á sọ fún yín títí di ìgbà mìíràn. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ láyé làwọn kan pè mí, àwọn kan pè mí ní Fẹ́lẹ́. Mo ní ìtẹnu yín bábà ń bẹ̀ ẹ màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo, àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ire ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àwọn atọ́kùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Ọláìfẹ́ Olúwa Lawal, ọmọ bàbá Ìbàdàn, àti igbákejì rẹ̀ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.